Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Àṣetọ́lẹ́lẹ́ àná rò pé máa rí ọkọ̀ wá láàárọ̀ yìí, ṣùgbọ́n àárọ̀kọ̀ òfurufú láti wá. Ẹ̀jẹ̀ má bínú. Nígbà tí bá máa ṣèpàdé mi, màá wà pẹ̀lú lágbára Ọlọ́run. Ẹ̀kú iṣẹ́ o. Ọlọ́run ló máa fún gbogbo wa o. Ẹni bá fẹ́ kí ìlú dáa, Ọlọ́run Olódùmarè náà máa tó ilé gbogbo wa o. Ẹ ṣé o.
Ẹ ṣé o, ẹ ṣé o. Tọ́ à ń gbọ́ yín.
Mo ní mo kí gbogbo yín o. Ẹ kú gbogbo ìlú tẹ̀yìn ṣe láti pé kí ìlú wa ló lè dáa, kílẹ̀ Yorùbá ó lè dáa. Ẹ jọ̀ọ́, àwọn àìsàn tó ń ta mọ́ya lé gbogbo ọlọ́yà ní ṣe ẹ má ní mo pòwe o. Ọ̀rọ̀ kátùlù wa ṣe, à ń sọ̀rọ̀ pé a fẹ́ kọ́tùlù ṣe ká ṣe restructuring àti gbogbo ẹ̀. Àwa fúnra wa gbọ́dọ̀ ṣe tán láti restructure ilẹ̀ Yorùbá. Lónìí lónìí, ọmọ Ọ̀yọ́ kò lè di adájọ́ l'Ékòó. Ọmọ Èkìtì ò lè di adájọ́ lọ́yọ̀ọ́. Ọmọ Ọ̀ṣun ò lè di permanent secretary lọ́yọ̀ọ́ àbí lógùn àbí l'Ékòó. Ilé la ti ń kẹ̀ṣọ́ ròde. Ẹ jẹ́ káwa náà bẹ̀rẹ̀ ẹ̀ kílẹ̀ Yorùbá ò lè dáa. Nígbà ayé Awólọ́wọ̀ lọ́hùn-ún, la ṣe ń sọ lójoojúmọ́. Kò sẹ́ni tó ń gbé màlúù wá látòkè ọya. A ní nǹkan tá à ń pè ní ranch. Awólọ́wọ̀ ní bíi ranches mẹ́fà nílẹ̀ Yorùbá. Ìkan wà ní Ìsẹ́yìn, ìkan ń bẹ ní Ìdámọlẹ́pẹ̀ẹ́, ìkan ń bẹ ní Àkùn lóńdó, ìkan wà ní Òkè Àkùn lẹ́kìtì, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Nítorí ìdí èyí, kò sẹ́ni tó ń gbé màlúù wá látòkè ọya. Màlúù tá à ń jẹ nílẹ̀ Yorùbá ń gbà yẹn, bí la ti ń sìn. Àwọn tó ń ṣiṣẹ́ níbi tá a ti ń sìn, wọ́n ń rí ṣe. Tó tá a bá fẹ́ tùlù wa ṣe, a gbọ́dọ̀ padà sí irú pọ́lísì bẹ́ẹ̀ yẹn. Òun làwọn kan ò ní máa fi gbé màlúù wá ká di pé wọ́n ń pa àwọn èèyàn wa. Nítorí ìdí èyí, màá bẹ̀ yín, ẹ jẹ́ ká wo ibi tí nǹkan ti wọ́n tó jẹ́ pé ó wá di pé àwa ò tiẹ̀ lè róúnjẹ táwa lè jẹ nílẹ̀ Yorùbá. Nítorí ìdí èyí, ní gbogbo yunifásitì tó wà ní Nàìjíríà lónìí, 174 ni wọ́n, 54 ló ń bẹ nílẹ̀ Yorùbá. Kò sí níjọba kan lónìí tá a lè pé àwọn ọmọ tó máa jáde ní yunifásitì, àwọn tó máa jáde ní polytechnic, àwọn tó máa jáde ní college of education, kí ni iṣẹ́ ta fẹ́ ṣe fún wọn? Kó láti fẹ́ ríṣẹ́? Nítorí ìdí èyí, màá jẹ́ kí ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ láti ibi ilé ta ti ń kẹ́ṣọ̀ọ́ ròde. Ká bá tó ilẹ̀ Yorùbá lónìí, kò sí ẹ̀yà kan bẹ́ẹ̀ tó lè fọwọ́ gbá wa lójú. Nǹkan tó wà tẹ́lẹ̀ nígbà oyè Awólọ́wọ̀ yẹn, àwa la ṣe yàn, ẹ má jẹ́ ká dẹni ẹ̀yìn. Tó nítorí ìdí èyí, màá bẹ̀ yín, ẹ jẹ́ ká padà lé wa, ká lọ bẹ̀rẹ̀ iṣẹ́. Iyán wa ti di iyán àtìgún, ọbẹ̀ wa dọbẹ̀ àtúnṣe. Níbi tá a bá dé lónìí, ẹ jẹ́ ká gbìyànjú kó jẹ́ pé àwa la máa control economy ìlú wa. À á lè fáwọn ọmọ aníṣẹ́, àlàáfíà wà lù. Ṣùgbọ́n tá a bá ṣe tán láti ṣe léyìí, ìyá wa ti bẹ̀rẹ̀. Ọlọ́run ò ní jẹ́ kí ìyà jẹ gbogbo wa. Nítorí náà, mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin bàbá wa àtẹ̀yin ìyá wa. Ẹ péjọba lónìí pé kí ìlú wa ó lè dáa. Ọlọ́run Olódùmarè náà á jẹ́ kí ìlú wa ó dáa o. Àlàáfíà wà nílé wa. Ọlọ́run á tọ́jú àwọn ọmọ tiwa o. Ẹni bá fẹ́ kí ìlú dáa, Ọlọ́run Olódùmarè á jẹ́ kí tòun náà dáa o. Ẹ ṣé pọ̀ sà. Ẹ ṣé o.
Àtẹ̀wọ́, àtẹ̀wọ́, ẹ ṣé gidi gan ni, ẹ ṣé gidi gan ni. Bàbá wa ọ Mr. Fẹ́mi Fálànà SAN, àwọn náà ni wọ́n fi ohùn ránṣẹ́. Ẹ rí nǹkan ní ṣe é.
Pé tá a bá ń ṣe irú nǹkan báyìí, mi ò kì í sábà ka speech kó ní kálukú ló máa kà lé, màá kàn sọ ayọ̀nà rẹ̀ ní Yorùbá. Ṣùgbọ́n fún ìdí kan pàtàkì, Mo fẹ́ kà á nítorí pé òyìnbó èmi ò kí fẹ́ ka speech òyìnbó rárá. Ó yẹ kẹ́ ẹ̀ mọ̀ mí, mi ò fẹ́ ka speech òyìnbó, máa ń sọ̀rọ̀ mi ní Yorùbá ni. Ṣùgbọ́n fún ìdí kan tí mo fẹ́ kó wà ní record àti pé àwọn newsmen wa tó wà níbí, òyìnbó náà máa ka, náà máa ka nǹkan tó wà níbí, náà máa kọ sílẹ̀, mo ṣe fẹ́ kà lóyìnbó. So God Almighty Olódùmarè, in the name of Oduduwa, our progenitor, and in the name of Arole Oduduwa, His Imperial Majesty Baba Oba Babatunde Adeyeye Enitan Ogunwusi Ojaja II, who instructed this gathering, I most humbly and respectfully welcome you all to the event of today, which I anticipate to be a turning point in the history of Yoruba race. Let me be permitted to begin this exercise with the following saddening, nauseating, putrefied story. Asa is a small town in Yewa land of Ogun State. A few weeks ago, around 7:30 in the evening, there was a sudden invasion of the town by the Fulani bandits, who summarily sacked the whole town with heavy gunshots. Those who could run for their lives did so, and those who could not were either gunned down or slaughtered, after which they set fire on their houses. Ní Yewa ní Ogun State níbí ni o. Those who escaped are now refugees in the neighboring town, falling into the Benin Republic known as Egelu. Tẹ́ bá dé Egelu Republic ń ṣe ẹ̀rọ àwọn èèyàn wa tí wọ́n ń ṣe àtìpó ńbẹ̀. Till today, they are unofficial refugees in Benin Republic. I doubt if anybody will still be surprised at this movie-like storyline. This is the truth, right in our Ogun State here, where we have a government run by a governor. And yet we are helpless. This is a piece of the odious scenarios happening across Yoruba land today. Yes, it is that bad. On the 8th of February 2021, that is, just a few weeks ago, I paid a courtesy visit alongside the delegates of the Yoruba World Assembly on our highly revered Deji of Akure, Ọba Aládétóyìnbó Ògúnládé Aládélúsì Ọ̀dúndún II. And what the great monarch said spoke it all. He said it had gotten to a state where they were now expecting the Fulanis to enter palaces in Yoruba land, drive the monarchs away and cart away the children. End of story. And we still think war has not started in the land. The message sprouting from the above epistle is this. If in the face of the Fulani band threats of conquest that we are contending with today, somebody out there among the leaders of Yoruba land is still nursing some element of ego, pride, arrogance, self-interest, personal agenda, bitterness, vindictiveness, and the likes within him at this crucial stage of our life, such a leader is not fit to be called a leader. As a matter of fact, he deserves to be sacrificed to the altar of Ogun deity. Essentially, if there is a most crucial time we should all bury our individual ego and anger and come together in unison for a common purpose in our racial life, this is the most auspicious time to do so. It is therefore on this basis that I give big kudos to our Baba Professor Banji Akintoye for his sense of maturity, responsibility and patriotism, for being the first leader in Yoruba land to respond to the notice I sent out to the effect of this meeting, in spite of the terrible feud and yawning gulf between him and me, hitherto, for all that most of you people know. Please hear the instant message he did to me even prior to the expected consultation I was to make with him. Professor Banji Akintoye said, "Very good, my dear son, and thank you for this major effort. Every contribution to the Yoruba struggle for survival and liberation at this hard time deserves the gratitude of our whole nation. I thank and congratulate you. We will all give our hand of family solidarity in this effort. Professor Banji Akintoye." For this great sense of maturity and responsibility, I want all to rise and rain thunders of applause for this great man.